اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الحمد لله رب العالمين. بنى دينه الإسلام على خمس، ولا يكون الإنسان مسلما إلا إذا أقر بهذه القواعد كلها: لا إله إلا الله، إله الأولين والآخرين، إنه لا يشرع عبثا. وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وتركها على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من سار على نهجه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Adá ọpẹ́ fún Ọlọ́run. A jẹ́rìí pé Ọlọ́run ni ọba tí ọpẹ́ yẹ, òun lọ́ba adẹ́dá tí ò lórogún tí ò sì lọ́ba kan. Ìkẹyìn tí ó dá ẹ̀dá bùṣe, ó jẹ́ kí gbogbo ẹ̀dá ó gbọ́, kí wọ́n sì mọ̀ yí pé ẹ̀sìn tí òun ó tẹ́wọ́ gbà o, òun lẹ̀sìn Islam. Láti ìgbà tí Ọlọ́run ti dá ẹ̀dá àkọ́kọ́, bàbá ńlá wa Ádámà, ló ti jórí ìlànà Islam yìí Ọlọ́run fi ẹ̀dá àkọ́kọ́ sí. Orí bẹ́ẹ̀ náà ni ayé ó sì wà. Ọlọ́run ṣe mi àtẹ̀yìn lẹ́ni tó lójú tí ò fi wòran, lẹ́ni tó sì létí tí ò fi gbọ́rọ̀, lẹ́ni tó lọ́kàn tí ò fi ró nǹkan. Ọlọ́run, ìrẹ ni ọba alágbìyèlé, ìrẹ lọ́ba fínnímọ̀nà, ìrẹ lọ́ba tí ń gba tútúbà ẹ̀dá. Ọlọ́run tì wá lẹ́yìn o, fi wá mọ̀nà jù báyìí lọ, kó sì gba tútúbà wa. Atọrọ ìkẹ́ rẹ, ìgẹ̀ rẹ, orí rẹ tí kìí tán fún òjíṣẹ́ kẹ́yìn fún gbogbo àgbáńláyé, Ànábì wa Muhammad. Atọrọ kẹ́yìn fún Ànábì látara pé ó pa wá láṣẹ, látara pé Ànábì jẹ́ iṣẹ́ tó rán tí ó kù síbì kan. Ànábì ńgbà tó wá fẹ́ lọ, ó ní ẹ̀jẹ̀ tí ẹ gbọ́ o, ọ̀nà mọ̀ yìí mi ò gbé lọ, mo filẹ̀ fún yín o, tẹ́ẹ̀sì ní fi kó lórí ẹ̀ tẹ́ fi wọnú òkun. Ẹgbẹ́ Al-Qur'ani mú, ẹ̀sìn gbálànà tọ́lọ̀ ń fi rán mi pé fi ń ṣe àlàyé Al-Qur'ani yìí, ẹgbẹ́ òun náà mú. Bàbá dìgbà méjèèjì yẹn mú, lan tadillu abada, ẹ̀ ní ṣìnà láí láí láí. Bẹ́ẹ̀ bá wá rìn lórí ìlànà tí Ànábì fi ń lẹ̀ yìí, Lọ́gànjọ́ òru ní òkùnkùn biribiri yóò wà nù ẹ̀bí ẹni wà nù mọ́lẹ̀ ọ̀sán ni kò ní fi sí ìdí ọ̀ràn mọ́ fún gbogbo agbọ́mọ́gbà. Ọlọ́run mọ́ṣẹ̀mí àtẹ̀yìn ní adọ́rùn mọ́tọ́. Atọ̀rọ̀ kẹ́yìn fáwọn ará alẹ́ Ànábì wa Muhammad, atọ̀rọ̀ rẹ̀ fáwọn sàbí Ànábì wa Muhammad, àná ṣojú kòkòrò kẹ́yìn. Ọlọ́run wọ́n jà pàdánù kẹ́yìn láyé bá dínú sàárè kíkẹ́ yìí máa wà pẹ̀lú wa, kó máa rẹ̀ pẹ̀lú wa títí títí wá dijọ́ àgbéyìdé. Kárìíra wa lọ́mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad láti lè lọ wọ àlìjánà nírọ̀rùn. Ẹ̀yin ọmọ ìyá, lẹ́yìn tí ẹni fẹ́ láti lè máa gbọ́rọ̀ Ọlọ́run, òun ló jọ yín lójú, ẹ fẹ́ kí dọ̀tí kan lọ́rọ̀ tí ò wúlò kó bọ́ sí yín létí. Báwo ni súnà Ànábì wa Muhammad lẹ́ẹ̀tì mọ́ ọ̀nà wo lẹ́gbà? Ẹ̀yin ti wá rí i pé báwọn bá ti fi Sunna TV Yorùbá ńlẹ̀, nǹkan kan ò ní dí àwọn lọ́wọ́ láti lè mọ súnà Ànábì wa Muhammad, láti lè mọ tẹ̀lé. Làwọn ò ní fi ṣe ayé lò tẹ̀sí ní sàbámà lálìkí àmọ́ ẹ̀yin àtẹ̀yìn àtàwa, Ọlọ́run kò ṣe wá lọ́mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad. Èyí tí amúwá lónìí kò fẹ́ yàtọ̀ sí èyí tá a ti ń ṣàlàyé rẹ̀ fúnra wa, nítorí inú Sahih Muslim náà ni Imam Muslim náà láti wà. Àmọ́ àdìsí tòní lórí àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad tí Imam Muslim gbà wá nínú tírà rẹ̀ tó jẹ́ èyí tí ó jẹ mọ́ káyan zaka. Ẹ̀yin ọmọ ìyá, pé ká tó mẹ́nu bà àwọn àdìsí yìí, ó ṣe pàtàkì kákìra wa. Màmá wa kì í pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn okú yìí tí mo sì rò pé gbogbo yín náà ti dáhùn, ẹ ti rẹ́dì, ẹ ti sẹpẹ́ láti lè máa wo ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ nínú Sunna TV títí yín, nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad àti inú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá a fi máa jẹ́rìí ohun tá à ń wí. Àdìsí tòní, àdìsí méjì ni tá a fi bára wa sọ̀rọ̀ nínú ohun tí ó jẹ mọ́ káyọ̀ zaka tí ń bẹ nínú tírà Imam Muslim nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad. Àdìsí àkọ́kọ́, haddathana Muhammad bin Abdullahi bin Numair al-Hamdani, haddathana Abu Khalid ya'ni Sulaiman bin Hayyan al-Ahmar an Abi Malik al-Ashja'i an Sa'd bin Ubayda an Ibn Umar عن النبي صلى الله عليه وسلم قال: بني الإسلام على خمس، على أن يوحد الله وإقام الصلاة وإيتاء الزكاة وصيام رمضان والحج. فقال رجل: الحج وصيام رمضان؟ قال: لا، صيام رمضان والحج. هكذا سمعته من رسول الله صلى الله عليه وسلم. Àdìsí àkọ́kọ́ nù. Àdìsí ẹlẹ́kejì ìyẹn gùn díẹ̀, a máa kà fúnra wa torí gbogbo yìí náà ni ẹkún kéwú, ẹ̀sìn ń gbìyànjú kẹ́ mọ̀ tí mo ń tẹ̀ ké kò dàbí ìtàná nígbà tí gbòòrò nísìn ìyẹn náà ló sì dá tẹ́yìn náà fi mọ ọmọ ìgbẹ̀rún tọ́lọ́hún sọ yìí, ìtumọ̀ báyìí ni kó ló di pé nìkan ó máa ṣàlàyé rẹ̀ fún yín. Àlàyé tánà bí ṣe yìí, ìtumọ̀ báyìí ni ìyẹn náà dá. Àdìsí ẹlẹ́kejì, haddathani Suwaid ibn Sa'id haddathana Hafs yani ibn Maysara as-San'ani an Zayd ibn Aslam anna Aba Salih Dhakwan akhbarahu annahu sami'a Aba Hurairah radiyallahu anhu yaqul: قال رسول الله صلى الله عليه وسلم: ما من صاحب ذهب ولا فضة لا يؤدي منها حقها إلا إذا كان يوم القيامة صفحت له صفائح من نار فأمي عليها في نار جهنم فيكوى بها جنبه وجبينه وظهره كلما بردت أعيدت له في يوم كان مقداره 50,000 سنة حتى يقضى بين العباد، فيرى سبيله إما إلى الجنة وإما إلى النار، والعياذ بالله من النار. قيل يا رسول الله فالإبل؟ قال ولا صاحب إبل لا يؤدي منها حقها، ومن حقها حلبها يوم وردها، إلا إذا كان يوم القيامة فتح لها بقاع قرقر أوفر ما كانت لا يفقد منها فصيلا واحدا، تطأها بأخفاقها وتعضه بأفواهها، كلما مر عليه أولاها رد عليه أخراها، في يوم كان مقداره 50,000 سنة حتى يقضى بين العباد، فيرى سبيله إما إلى الجنة وإما إلى النار. قيل يا رسول الله فالبقر والغنم؟ قال ولا صاحب بقر ولا غنم لا يؤدي منها حقها إلا إذا كان يوم القيامة فتح لها بقاع قرقر لا يفقد منها شيئا، ليس فيها أقصى ولا جلحاء ولا عضباء، تنطحه بقرونها وتطأها بأذلافها، كلما مر عليه أولاها رد عليه أخراها، في يوم كان مقداره 50,000 سنة حتى يقضى بين العباد، فيرى سبيله إما إلى الجنة وإما إلى النار. قيل يا رسول الله فالخيل؟ قال الخيل ثلاثة، هي لرجل وزر، وهي لرجل ستر، وهي لرجل أجر. فأما التي هي له وزر فرجل ربطها رياء وفخرا ونواء على أهل الإسلام فهي له وزر. وأما التي هي له ستر فرجل ربطها في سبيل الله ثم لم ينس حق الله في ظهورها ولا رقابها فهي له ستر. وأما التي هي له أجر فرجل ربطها في سبيل الله لأهل الإسلام في مرج وروضة، فما أكلت من ذلك المرج أو الروضة من شيء إلا كتب له عدد ما أكلت حسنات، وكتب له عدد أرواثها وأبوالها حسنات. ولا تقطع تولها فاستنت شرفا أو شرفين إلا كتب الله له عدد آثارها وأرواثها حسنات. ولا مر بها صاحبها على نهر فشربت منه ولا يريد أن يسقيها إلا كتب الله له عدد ما شربت حسنات. قيل يا رسول الله فالحمر؟ قال ما أنزل الله علي في الحمر شيء إلا هذه الآية الفاذة الجامعة، حيث يقول جل وعلا: Faman thaqulat faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin sharran yara. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí tàkọ́kọ́ àti tèkejì lẹ́gbọ́n yẹn. Ìtumọ̀ àdìsí tàkọ́kọ́ tí ó jẹ́ àdìsí Ibn Umar, Abdullahi ibn Umar, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí tí Abdullahi ibn Umar gbọ́ ìpè buniya al-islamu ala khams, òkú ẹ̀sìn Islam márùn ni. Ìyẹn ni pé ẹ̀sìn Islam ó dúró lórí òpó márùn. Òpó àkọ́kọ́, an yuwahhada Allah, kẹ́yìn jẹ́rìí pọ́lọ́hun ọba tí olórogún ni kò lọ́ba kan àti òsì ni, kò pé méjì, kó o sì máa kírun. Ìmáa kírun òpó kejì ni nínú òpó ẹ̀sìn Islam. Náà òpó àkọ́kọ́, ìjẹ́rìí pé Ọlọ́run olórogún kò lọ́ba kan, Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run, kì í sì ṣọmọ Ọlọ́run. Òpó àkọ́kọ́ nìyẹn, ìjẹ́rìí méjèèjì yẹn lòpó àkọ́kọ́. Òpó kejì òun ni ìmọ̀ kírun bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òpó kẹta, ìta òzàká, mímọ̀ yan zàká nínú dúkìá tí zàká ń bẹ nínú ẹ̀, kì í ṣe owó nìkan. Mo fi ní nínú dúkìá tí zàká ń bẹ nínú ẹ̀, tó kì í ṣe gbogbo dúkìá là á yan zàká nínú ẹ̀. Òpó kẹrin, síyámù Ramadan, mímọ̀ gbàwẹ̀ oṣù Ramadan. Òpó karùn-ún, lílọ ṣe hajj ní ìlú Mẹ́kà bó ṣe tọ́ àti bó ti yẹ. Nígbà tí Abdullahi ibn Umar tó ka àdísì, arákùnrin kan béèrè pé ṣé o tó ń sọ pé alhajj wa siyamu Ramadan àti hajj á sì gbàwẹ̀? Qala la. Abdullahi ní rárá o, ohun tí mo sọ ni o jẹ́ tí o gbọ́ dáadáa. Siyamu Ramadan wala hajj, àwẹ̀ oṣù Ramadan ná kó tó wá kan hajj. Orí ìpele yẹn ni kò gbọ́ báyìí bí ti sọ tí mo gbọ́ nìyẹn. Ló fi ní hakada sami'tuhu min rasulillah sallallahu alayhi wa sallam. Bí mo ti gbérí ètò yẹn ni mo gbọ́ látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kátó kò lérí àdìsí yẹn nígbà ṣókítà tó mẹ́rin. Nínú àwọn ẹgbàá wa míì, àwẹ̀ síwájú zaka nínú òpó yìí, ìyẹn kọ́ ni láì fi kan, àmọ́ ẹ mọ̀ sábà rí hajj níparí. Gẹ́gẹ́ bí a ṣe sọ ní àkọlé wípé àwọn hadith tó jẹ́ ti zaka tí bẹnu tíra Ìmáàmù Muslim, òun ni a fẹ́ fi tírẹ̀nira wa lónìí, láfi bára wa sọ̀rọ̀, láfi pera wa sákìyèsí, láfi mọ kí ló tọ́ àti kí ni kò tọ́. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, èyí tí mo túmọ̀ nínú àdìsí tàkọ́kọ́ yìí, ẹ rí i pé Islam orí òpó márùn ló dúró sí. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú kókó nígbàgbọ́ nínú ọkàn ara rẹ̀ náà pé òpó márùn yìí orí rẹ̀ ló yẹ kẹ́yìn ó gbé ìsìláàmù rẹ̀ sí. Mẹ́rin bá gbé sórí mẹ́rin yóò mọ̀ tẹ̀ báyìí ni, káṣẹ̀sẹ̀ ẹni tó gbé tiẹ̀ sí mẹ́ta, ẹlòmíì gbé tiẹ̀ sí méjì, ẹlòmíì gbé tiẹ̀ sọ́kan.
Ẹlòmíì ó dorí ẹ̀ kodò ni, nítorí ìtọ́ àwọn wájú kò gbọ́dọ̀ gbẹ̀yìn. Èwo ló tiẹ̀ wá wájú náà ní gbogbo àdìsí tó sọ̀rọ̀ nípa òpó márùn-ún yìí? Ìjẹ́rìí pé Ọlọ́run kò lórogún kò lọ́bà kan, Ànábì wa Muhammad òun lòjíṣẹ́ Ọlọ́run kẹ́yìn gbogbo àgbáńlá ayé, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run, kì í ṣe ọmọ Ọlọ́run. Ìyẹn làkọ́kọ́ náà. Pa ní mùsùlùmí lè yàn kò tí ì gbà yẹn gbọ́, ẹ má ti bà sọ̀rọ̀ ọ̀run, ẹ̀fínlẹ̀ kó máa lọ pẹ̀lú zaka rẹ̀. Ọ̀rọ̀ àwẹ̀ kan ò tí ì kan dípò yóò wà lọ hajj. Èyí tó wá jẹ́ àkọlé ọ̀rọ̀ tiwa lónìí tó jẹ́ nípa káyàn zaka. Ẹ dákun, ẹ̀yin rò wípé Ọlọ́run máa ń ṣe nǹkan lófin lásán ni, tí ìbá ṣe pé ó jẹ́ pàtàkì, ó jẹ́ gbòǹgbò, ó sì láǹfààní nínú ìgbésí ayé ọmọ ènìyàn, láwùjọ tọmọ ènìyàn wà, nínú àárín Ọlọ́run pẹ̀lẹ́dà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ní máa ń láǹfààní. Gbẹ́nu ṣe ní tiẹ̀, táwẹ̀ ní tiẹ̀, tí ájì náà ní tiẹ̀, bẹ́ẹ̀ náà ni zakata fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà lónìí ní tiẹ̀. Káṣẹ̀ṣẹ̀ máa sọ ìnígbàgbọ́ òdodo sọ́lọ́hun àti mímọ́ àti ìgbà yìí pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni ẹrú Ọlọ́run. Àdìsí kejì, àdìsí tó ṣe pàtàkì ni tá a gbọ́dọ̀ mọ́ gbọ́ kí ni ànábì wí mbẹ̀. Àmọ́ kí a tó lọ, torí ohun tí kọ́kọ́ mọ́ ń wọ́ ọmọ ènìyàn lórí pé ohun tó ń sọ fi àǹfààní òun ló fẹ́ rí mẹ́. Ẹ̀rí bí wọ́n ṣe sọ fún ọ náà ń jọ òun pé ó yá Sunna TV ní káàṣì náà, Sunna TV náà kí ló wà ń bẹ̀, àǹfààní ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn rí, ọmọ ènìyàn fẹ́ mọ àǹfààní ló wà nínú tó ní kó ṣe kó tó ṣe. Bàbá ní káyẹn zaka, káyẹn zaka, káyẹn zaka, kí la àǹfààní zaka náà? Ẹ̀rí àǹfààní káyẹn zaka fẹ́ni tó fẹ́ yàn án jaburata ló wà, bó bá lajú rẹ̀ lẹ̀ sáfiwò náà ni. Àmọ́ alẹ́ tí àfigbóòótọ́ ọ̀rọ̀ ìrí wa ìró wa òró nǹkan gidi tó bẹ́ẹ̀ bá lóun nígbàgbọ́ sọ́lọ́hun nísàn tó sì máa Ànábì wa Muhammad lánàbì gidi. Òbí ẹ̀sìn fèkì náà àwọn ànábì àfẹnubá fẹ́ gbéra rẹ̀ jáde tára rẹ̀ ò yá tó fẹ́ ní ànábì kan lòun. Àwọn ànábì Ọlọ́run gidi náà ní gbogbo wọn. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá a fi ṣe ànábì kẹ́yìn gbogbo àgbáńlá ayé tó sì jáwò kọ́ ṣe tí a gbọ́dọ̀ wo nǹkan mi yàtọ̀ sóhun. Ó ti tó fọmọ ènìyàn pé tó bá ti gbọ́ pé Ọlọ́run sọ, a kó mọ̀ pé kíní gidi lèyí, ọ̀rọ̀ gidi ni ànábì náà sọ, a kí ànábì náà sọ ló yẹ kó máa nàgà láti gbọ́ láti mọ̀, torí pé ohun tánàbí fẹ́ sọ yìí fẹ́ ṣàlàyé Al-Qur'ani ni. Nígbà ṣókí, àǹfààní tó wà fọmọ ènìyàn tó fẹ́ yan zaka nínú owó ẹ̀, òun ni pé ó fi ń dúpẹ́ fọlọ́run ni. Ọmọ ènìyàn bá láròjinlẹ̀, ó gbọ́dọ̀ yẹ zakata sọ yìí kó fi máa dúpẹ́ fọlọ́run, kó fi mọ̀ yìí pé àṣà pọ̀ tá a jọ ń ṣiṣẹ́ yìí, àjọ pọ̀ tí wọ́n jọ bí alágbolé, èmi lọ́lọ́run wá ṣèdẹ́ra yìí fún. Mo lówó lákàntì, mo lẹ́ṣin lẹ́kàn, mo ní dúkìá. Kó máa dúpẹ́ fọlọ́run tọ́lọ́run tó ṣe yẹn fún un. Kó máa wá dúpẹ́ fọlọ́run lórí pé ó fòun ó fi òun mọ̀nà láti lè máa ná owó yìí bó ṣe tọ́ àti bó ti yẹ nínú ohun tí Ọlọ́run bá yọ́nú sí. Oore kan lèyẹn náà. Àǹfààní ẹlẹ́kejì fẹ́ni tó fẹ́ yàn, tatahirul mali wa tanmiyatuhu, kó máa fọ ìdọ̀tí nínú owó, kó máa fọ kò nú owó ẹ̀, kó sì máa jẹ́ kó náà kó máa gbòòrò fikún, kó máa dàgbà fikún, kó máa gbòòrò fikún, tó tí owó yóò ní fi bàjẹ́ mọ́ lọ́wọ́. Torí nígbà tí Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, múnú owó wa kó fún wọn zaka, tó ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum biha, kó fi máa fọ̀ wọ́n mọ́.
Mímọ̀ yan zaka mímọ̀ fọ owó mọ́ ni. Ẹni tó fẹ́ ta ní kọ̀yàn mímọ̀ fọ òun náà mọ́ ni, tẹ̀sẹ̀ rẹ̀ ó mọ ha dànù. Ẹlẹ́kẹta lára nfààní yìí, dalilu sidikil muzakki liman yuqaddimu lahu zaka, yóò mọ̀ tọ́ka wípé òun nífẹ̀ẹ́ òdodo sẹ́ni tóun yan zaka sí. Torí tẹ́yìn ò bá láàánú èèyàn, kó o sì ro tiẹ̀ mọ́ tiẹ̀, kó o tiẹ̀ níná tiẹ̀, ó máa fẹnu lásán sọ fún pé mo nífẹ̀ẹ́ o, mo nífẹ̀ẹ́ o, mo ní ahàn. Nígbà tó o bá gbé zaka fún yọmọ lóòótọ́, ah, eléyìí sì nífẹ̀ẹ́ mi lóòótọ́. Ẹlẹ́kẹ̀rin tí a fi mọ̀ níbà báyìí ná ni pé ọkàn nígbà tí o bá yan zaka fáláìní, ó jẹ́ kọ́kàn tiẹ̀ náà kọ́ mọ́, kò ní ó kò nínú ẹni tí ó mọ̀ kórìíra, ó kò nínú ẹni tí ó mọ̀ pẹ̀gàn, kò ní wá burú rẹ tí ò tó láǹfààní fún ọ tó bá ro ìgbà tá a wí yìí náà, ó ti tóun tí ó fi máa yan zaka. Kí láǹfààní zaka fáwùjọ ọmọ ènìyàn? Ẹ máa tẹ̀lé mi tí a fi tó ṣàlàyé yẹn náà fún wa, kọ́lọ̀ bá láàánú kí ó wà pẹ̀lú wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá tí a jọ ń wòra wa nínú Sunna TV Yorùbá, àǹfààní tẹ́ni tó fẹ́ yan zaka nínú owó fẹ́ rí nígbà ṣókí la sọ yẹn. Bó o bá létí tí ń gbọ́rọ̀, tó o sì lójú tí ń wòran, tó wẹnu lẹ̀, tó wẹnu ọkọ́, bójú lẹ̀ ti wà, tó wọ àwọn tí ń yan zaka nínú owó wọn, báwo lọ̀rọ̀ wọn ti rí, ó gbọ́dọ̀ wúwọ̀ náà lórí, wàá mọ̀ lórí bẹ́ẹ̀. Àwùjọ tọmọ ènìyàn bá wà, kí láǹfààní zaka níbẹ̀? Àǹfààní zaka bẹ́ẹ̀ léyìí tó pọ̀. Màá wí díẹ̀ kan fún ọ nínú ẹ̀yẹ náà. Àkọ́kọ́, jalbu ta'alufi wal mawaddati bayna abna'il mujtama'i al-islami. Ìrẹ́pọ̀, ìnífẹ̀ẹ́ tòótọ́ yóò wà láwùjọ ibi tí wọ́n bá yan zaka. Ìwọ ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀. Ẹ rírí láwùjọ tí wọ́n bá yan zaka, báwo làwùjọ yẹn ò ní ṣe dáa? Báwo ni wọn ò ní ṣe dàgbàsókè? Báwo nínú wọn ò ní ṣe dùn síra wọn? Báwo lẹ̀sìn wọn ò ní ṣe dára? Báwo nínú Ọlọ́run ò sì ní ṣe máa dùn sí wọn? Ẹlẹ́kejì, ilajul faqr wa raf'ul mustawa al-iqtisadi fil mujtama. Àwùjọ tó bá yan zaka, ẹ rí i pé àfagbára jẹ, fagbára mu, fagbára ná, fagbára lò yóò dínkù níbẹ̀ tí ò bá lọ pátápátá. Torí pé bọ́lọ́hun ti dá wa, gbogbo wa náà àní wà ní sáwásáwà níbi ká lówó àbí ká ní dúkìá. Ẹnìkan ò mọ̀ níjẹ nìkan lọ. Ìwọ tó ní tó ń fẹ́ni tí ò ní, ó rí i pé ìṣẹ́ tó wà pẹ̀lú náà yóò sì máa parẹ́, yóò máa parẹ́, yóò máa parẹ́. Tóun bá wá gbowó zaka tí wọ́n yàn fún, àbó dúkìá tó fún gẹ́gẹ́ bí zaka, òun náà yóò amúra sí, tó bá di ọdún míì yóò yàn fẹ́ lòmíì ni. Ṣéyàn ò dáa láwùjọ? Ṣéyàn ò dáa láwùjọ ọmọ ènìyàn? Lára àǹfààní zaka fáwùjọ, nabdhu sulukiyati sayyi'a. Àwùjọ tó bá yan zaka, àwọn ìwà burúkú, àwọn ìwà jákujàku, àwọn ìwà jàmbá, olè, àgbédá yóò sì kó láwùjọ yìí. Torí pé ẹni tí a fẹ́ yan zaka fún, Olè tó fẹ́ jà nítorí kó lè ní dúkìá náà láti fún yìí, nígbà wo lọ́rùn tí pòun fẹ́ jalè? Nígbà wo lọ́rùn tí pòun fẹ́ jalè? Ọkàn àwùjọ pápá ó balẹ̀. Bẹ́ẹ̀ gbàgbé sẹ́ni yín sẹ́nu ọ̀nà táyé tó fẹ́ mú òsì nígbà tí ẹ bá ti yan zàká. Bẹ́ẹ̀ gbàgbé mọ́tò síbẹ̀, nǹkan kan ò ní dínú ẹ̀ síta. Nígbà tẹ́ni tó fẹ́ jí nǹkan nú ẹ̀, òun náà ti ní kinní ọ̀hún. Àǹfààní zàká láwùjọ, àǹfààní tó pọ̀ ní. Mo fi sọ lẹ́ẹ̀kan yìí pé ẹ wo àwọn ìlú tí wọ́n yìí fi zàká fi ṣeré, jọ́rọ̀ wọn ò dáa ju títí wa lọ, jáwùjọ wọn ò dáa ju títí wa lọ, jára ìlú náà ò balẹ̀ ju títí wa lọ. Lára àǹfààní zàká yóò jẹ́ kí ìdúró nítòótọ́ lórí ìlànà Islam, kí dúró yìí kó jẹ́ dúró tó mọ́. Ẹni ìyẹn pé láàrin ẹ̀dá pẹ̀lú Ọlọ́run yóò dára látara pààyàn zàká láwùjọ. Tó ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ yóò sòdodo, òdodo tí ń sọ yẹn, nítorí pé ara tiẹ̀ náà balẹ̀. Tí ọ̀rọ̀ ló fẹ́ pa, ọ̀rọ̀ ló fẹ́ lọ́ọ́ pa wípé ìlú mọ́kò ní mọ́kò ní Rwanda ni wọ́n jí oúnjẹ tí mo ń gbé wá, àbọ̀ òun lè já mi, kò tí ì tó bẹ́ẹ̀. Onírìn àjò tá a ti yan zàká fún, tí ní bẹ́ẹ̀ ní ẹni tá a yan zàká fún, kò sí ọ̀kàn tó fẹ́ pamọ́, tá a ti gbé onírìn àjò ni òun ni gbanú zàká yìí. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àǹfààní zàká nìyẹn fọ́kọ̀ọ̀kan nínú yín, fọ́kọ̀ọ̀kan nínú yín, fọ́kọ̀ọ̀kan nínú yín. Àǹfààní zàká nìyẹn láwùjọ. Mo sì ń sọ fún yín pé nígbà ṣókí ni mo mú fún yín yẹn, àmì ìta fún yín láǹfààní tí wọ́n tó lówó tọ́mọ rí níbi zàká ó mọ̀ títọ́ wá wà àwùjọ tó bá wà, tó ọ̀nà ò bá sùn, ó sùn dáadáa, ó sùn, ó hanrun, tó ẹrùn ò bá ọ́ tẹ́tí fẹ́ gbẹ̀gẹ́ tó fẹ́ ṣe ọ́ jàǹbá, zàká rẹ ti dọ́dọ̀ rẹ̀, ara àwùjọ náà ó sì balẹ̀, kò ní jẹ́ bó ṣe ń ṣe yàn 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 láwùjọ títí wáyé. Èyí ò ní nfa o, zàká tẹ̀ yàn bẹ́ẹ̀ nú ẹ o. Àìláàánú lójú, àìlèdúpẹ́ fọlọ́hun, ìjọra ni lójú pé ẹ kóun náà lọ ṣiṣẹ́. Iṣẹ́ tí wọ́n ṣe lòrò ń gbódò owó ni lówó náà fi tó bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní láká ìjẹ́lùmí lọ lóró ni, àbágbá agbára ara náà ju tẹlùmí lọ ni lẹ́yìn tí ò tí ì lówó, àbí wọ́n dá lọ́dọ̀ Ọlọ́run jẹ́ni tọ̀hún lọ ni. Innama turzaquna lidu'afaikum. Nítorí àwọn ọ̀lẹ tí wọ́n lágbára láti ṣiṣẹ́, kì í ṣọ̀lẹ tí ò fẹ́ ṣiṣẹ́ ni mò ń wí o. Láwọn tágbára wọn ò ṣiṣẹ́ àbí wọ́n ń ṣe bá a ti kọ́ tiwọn nìyẹn náà. Àfi ń ṣàrísìkí fẹ́yìn ní tí yín fi gbà yìí. Gbogbo ẹni tí ń yàn, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san dáadáa. Ọlọ́run ni wọ́n ń bẹ fún zakana àti gbọ́. Tí mi bá yàn, àǹfààní tí mo fẹ́ rí mo ti gbọ́, àǹfààní káwùjọ náà ó sì rí mo ti gbọ́. Ọlọ́run ní tẹ̀ ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ó dàbí irun táǹkì? Ǹjẹ́ ó dàbí àwẹ̀ tí ládàá rẹ̀ pọ̀? Àbó dàbí hajj? Lẹ́yìn tó gbé tẹ́yìn bá ṣe hajj náà tó bá dáa, yóò padà kó ní hajj gẹ́gẹ́ bí ọmọ tó dá àtìrẹ̀ bí tí àká láǹfààní kan lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ rí pé bẹ́ẹ̀ ni. Bí o bá kú láǹfààní, Ọlọ́run ò ní kí ẹ ṣe, kò ní ní kí ẹ ṣe. Bẹ́ẹ̀ láǹfààní zaka pọ̀ lọ. Ọlá zaka, ọlá tó ní mo fẹ́ wí, bẹ́ẹ̀ lọ́lá rẹ̀ pọ̀ jaburata. Ọlá àkọ́kọ́ òun ni pé ẹni tí bá yẹn zaka, àmì kú nígbàgbọ́ òdodo sọ́lọ́run ni. Bẹ́ẹ̀ ni. Àmì kó mọ̀ ń péjọ àlìkìyámọ̀ ń bẹ. Bẹ́ẹ̀ ni. Ìtọ́ka ní lórí èyí níbẹ̀rẹ̀ Suratul Mu'minun.
Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sura yìí, tí Ọlọ́run ní lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, Ọlọ́run ní qad aflahal mu'minun. Àwọn ti jèrè o, àwọn olùgbàgbọ́ òdodo sàn án kó lọ dá yín lójú, wọn ti jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run. Ọlọ́run wá jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn tẹ̀lé olùgbàgbọ́ òdodo náà. Àkọ́kọ́, Ọlọ́run ní alladhina hum fi salatihim khashi'un. Àwọn tára wọn máa ń balẹ̀, tọkàn wọn ìrorò ìrò yìí lẹ́nu òórùn. Bí wọ́n bá ti dé dirun láti kí wọ́n gbé àwọn dájú ọba dẹ́dà wọn àparamọ́ fọlọ́n, ọkàn wọn á yọ gbogbo ọkàn kò níbi ọ̀tà kò tà, ó rà kò rà, ó ṣe kò ṣe, darí ọkàn wọn síwájú Ọlọ́run. Àwọn nọ́mbà àkọ́kọ́ tá a fi mọ̀ wọ́n nìyẹn. Ọlọ́run wa ń sọ̀rọ̀ lórí walladhina hum 'anil lagwi mu'ridun. Ìròyìn wọn ẹlẹ́kejì, gbogbo yẹ̀yẹ́ ayé kan àwọn dẹ̀yìn kọ́ ni kọ̀ọ̀kan wọn. Ohun tí ò wúlò táwọn nìkan kó káàkiri pé bàbá kò lágbo ìyá agbo míì ní ká bọ́ sí. Fàájì tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ ọ̀hún, èyí tí wọ́n ń ṣe ní Kotonu àti Àkàrà la fẹ́ lọ ní Ghana, áyà lòmẹ̀ná. Àwọn yẹ̀yẹ́ ohun tí ò wúlò pé ọdún àgbọ̀dọ̀ mọ́ṣọ́dún náà láṣẹ pa ilẹ̀ ọdún tẹ̀ ń jẹ. Àwọn ẹ̀kọ́ ìròyìn wọn ẹlẹ́kejì ni. Ẹlẹ́kẹta, walladhina hum lizzakati fa'ilun. Àwọn tó ṣe pé wàá máa yan zaka nínú dúkìá tá a fún wọn. Ìròyìn ẹlẹ́kẹta nìyẹn fún wọn. Wo nígbà tí mo ní ìmọ̀ yan zaka ọlá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àkọ́kọ́ nọ́mbà àkọ́kọ́ ni nígbàgbọ́ òdodo, àmì nígbàgbọ́ òdodo sọ́lọ́run ni àmì mẹ́gbẹ́jọ́ àlìkíyàmọ̀ ń bẹ ni. Ọlọ́run wa ni àwọn olùgbàgbọ́ òdodo náà ti jèrè. Nígbà tó lọ́run ká àwọn àmì tá a fi mọ olùgbàgbọ́ òdodo. Ẹlẹ́kẹta ò ní àwọn tí máa yan zaka. Ọlọ́run mo bẹ̀ ọ́, jáwa náà ó lè mọ̀ bẹ̀nu ẹni tí wọ́n máa yan zaka kí ìmánì wa lè dúró sàn, kọ́lọ́n sì máa ṣàlékún ìbẹ̀rù rẹ̀. Ẹlẹ́kejì inú ọlá tí ń bẹ fún zaka yíyàn, ẹ rí i pé àtirún bó ṣe lọ́lá tó tẹ́ ẹ mọ̀ yẹn àti zaka ọmọjọ́ rìn nínú Al-Qur'an lọ́pọ̀lọpọ̀ nínú àyà Al-Qur'an lẹ́ẹ̀mọ̀ rí zaka yíyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àǹfààní rẹ̀ ò kéré, ọlá rẹ̀ ò kéré. Ẹ jẹ́ kí n mú àyà kan wá fún yín, torí bàbá mọ̀ máyà náà ó pọ̀. Ọ̀kan la sọ kọjá yìí ní Suratul Mu'minun, èyí báyìí ní Suratul Bayyina. Láwọn ni wa ma umiru illa liya'budullaha mukhlisina lahuddin mukhlisina lahuddin hunafa'a wa yuqimus salata wa yu'tuz zakata wa dhalika dinul qayyima. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad pé sọ fún wọn, kò sí nǹkan àpá wọn láṣẹ wa ní ìjẹ́ kan tá a bẹ̀ wọn ò ju pé kí wọ́n jọ́sìn Fèmí Ọlọ́run bó ṣe tó àti bó ti yẹ, kí wọ́n máa kírun, kí wọ́n sì máa yàn zàkà. Ọlọ́run pa méjì ti papọ̀ lẹ́kẹ̀ẹ́ bẹ́ẹ̀ lẹ́mọ̀ rí lọ́pọ̀lọpọ̀ nù àyà Al-Qur'an lára ọlá tí ń bẹ fún zàkà. Zàkà mọ̀ nọ́lá o tí ì ṣe díẹ̀, òpó ẹ̀sìn mọ́ ni kò gbọ́dọ̀ mọ́ nọ́lá. Gẹ́gẹ́ bí ẹ̀sìn máa ń pa lówe pé ṣàkíní òwò ara ẹran ṣàkíní kọ́kọ́ ẹ̀jẹ̀ omi ara ni pápá ni bó ti wá jẹ́jẹ̀ láti inú títí fi dẹ́ta ló fi di ṣàkì bó wà wùyẹn pé láwọ gbogbo ẹ̀ ni, nítorí pé òpó ni nínú ẹ̀sìn. Lára àǹfààní zaka nínú tí máa ń jẹ́ kẹ́yìn orí àlìjẹ́nà wọ̀ nírọ̀rùn ni. Kí ni mo wí? Kò fẹ́ wà àlìjẹ́nà tó mọ Ọlọ́run lọ́lọ́run tó mọ anábì lánàbì tó sì ń kírun mọ́ ní báwo ni sí zaka ṣe jẹ́? Mi ò jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà àlìjẹ́nà rẹ̀ ọ̀nà jíjìn ló wà, kò tí ì súnmọ́. Ọlọ́run bàbá gbọ́, Ọlọ́run jẹ́ àgbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan, arákùnrin kan wá bá tí ń bi ànábì láwọn ìbéèrè kan pé àwọn ohun tóun lè máa ṣe tí yóò sóhun mọ́ àlìjánà.
Yẹn pé tí ó mú àlìjánnà ní báwí. Ànábì ò lọ jìnnà kó tó fún lésì, kò sì ní o ṣèpalẹ̀ mọ́ jaburata kan. Ànábì sọ wípé ta'budullah wala tushriku bihi shay'an wala tushrik bihi shay'an. Mọ ìjọsìn fọlọ́, mo fi kankan fọ ọdún fọlọ́ wọn pé yìí kéré, èyí ò burú, máa jẹ́ òfẹ́ fọ ọdún fọlọ́ má dán wò. Lẹ́yìn náà tuqimu ssalah, máa kírun fọlọ́n bó ṣe tó àti bó ti yẹ. Lẹ́yìn yẹn wa tu'ti zaka, máa yẹ zaka nínú owó rẹ̀ sórí pé àti wà àlìjáná zaka ń bẹ nú ẹ̀. Èyí tánà mi sọ kẹ́yìn pé wa tasilu rahim, kó sì máa sọ̀kọ̀ ẹbí rẹ̀ papọ̀. Ẹ̀yin mùsùlùmí tòní, èmi ò mọ bí ti jẹ́ o. Òpó ẹ̀sìn lórí ahọ́n yín nìkan ló ti pé márùn-ún nínú iṣẹ́ ọwọ́ yín àwò onímẹ́rin ó pọ̀ jù nìyẹn, ló pọ̀ onímẹ́rin ló ó pọ̀ jù nìyẹn, onímẹ́ta, oníméjì, ọlọ́kan, ọ̀kan náà pàápàá kò lọ́mú ní gidi níbi tó ti yẹ kó mu, torí kò nígbàgbọ́ òdodo sanzọ́ lọ́hùn, akànrí pàjọ́ ń kírun ni. Ẹlòmí méjì tiẹ̀ irun pẹ̀láwẹ̀ nìkan ni, tí Rọ̀mọ̀dọ́nà bá sì dé ni ó ti fi ìmọ̀ Ọlọ́run lọ́lọ́run lẹ̀. Ájì ìyẹn kọ́ ló kàn nú ẹ̀, kó máa fowó ẹ̀ ṣe fàájì náà. Zaka tó mo kẹ́yìn tẹ́yìn yàn o, torí mi ọmọ yín, mo kí yín, mi ò ní kò sẹ́yìn àwọn ẹnìkan tí ń yàn, mo kí yín, àṣírí yìí ò ní tú, ṣètánì ò ní wọnú owó yín, kò ní wọnú ọkàn yín, kò ní wọnú ìgbésí ayé yín. Àmọ́ àwàdà yìí yàn, àwàdà yìí yàn tó ohun tó jara bí tó fi dolówó àná wéèrè lọ́wọ́ ẹ̀ dáadáa o, àyàn zaka ń bẹnu ẹ̀. Kí tiẹ̀ náà tó dà bẹ́ẹ̀ kó o ti padà sẹ́yìn. Kí ni mo rí? Tó o bá padà sẹ́yìn, bá lọ bá lọ àbọ̀ ó gbọ́, má jẹ́ kábọ̀ náà ó gbọ́ sórí pé owó ẹ̀ ó bàjẹ́. Tètè tají tó ti láǹfààní tó ń gbọ́ wá sí, tó ń gbọ́ ọ̀rọ̀ nípa zaka nínú Sunna TV yìí, tó àwọn tó dá Sunna TV lẹ̀ lọ́hùn, wọ́n dá wọn dọ́rọ̀ wọn. Zaka kì í ṣe ohun tẹ́ fi ṣeré o, ẹ mú mú pọ̀ ẹ̀sìn yín, bẹ́ẹ̀ bá mú mọ́ àbọ̀ ẹ̀sìn lẹ́ ń ṣe. Òpó ẹ̀sìn tí yín ẹ̀gbẹ́ lórí ẹ̀gbẹ́ ẹ̀sìn yín ẹ̀gbẹ́ sórí òpó márùn-ún, kò sì ní dúró dáadáa. Orílẹ̀ tí ẹni tọ̀hún kọjọ́ o, tílé ń mì báyìí, òpó náà ni òtó, òpó ni òtó. Bẹ́ẹ̀ ni tiẹ̀ náà mọ̀ mì kó tó mì ni o ti padà sẹ́yìn. Adákun zaka náà, àwọn òní á tiẹ̀ yẹn fún inú kí là á ti yan zaka. Àwọn tá a yan zaka fún àwọn èèyàn mẹ́jọ ni Ọlọ́run ká wọn sínú Al-Qur'an Suratu Tawbah. Ó bẹ̀rẹ̀ ó ní innama sadaqatu lil fuqara wal masakin wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqab wal gharimin wa fi sabilillahi wa ibnis sabil. Ló bá tán. Ọlọ́run ní zaka o, ta ni kẹ́ ẹ̀ yan o. Àwọn aláìní párípá, àwọn mẹ̀kúnnù wọ́n jẹ́ àmọ́ fagbára jẹ ni. Wàlá àmìlínà àlẹ́ àwọn nìkan ní dìde ni wọ́n ń ṣe wàhálà lórí zaka, wọ́n ń gba zaka káàkiri. Wal mu'allafati qulubuhum, àwọn nìkan ọkàn wọn náà ò tí ì dúró dáadáa, bàbá yẹn zaka fún wọn, wọ́n ń gbé ah kò síbi táwọn ń lọ, ẹ̀sìn àánú ni. Pẹ̀lú dí yòówù kó jẹ́ ká rí pé ọkàn náà ò tí ì dúró dáadáa, ká fi fa ọkàn wọn sítòsí. Wọ́n fi wal-gharimi, onígbèsè káyọ̀ zaka fún. Wọ́n fi rìkọ́ láti lè bọ́kọ ẹrú kó lọ́rùn ẹrú. Láyé sí àmọ́ kalẹ́ wọn mọ́, léyìí tó jẹ́ pé àkóbá ló mú wọbẹ̀, ìjà ìsìn lójà ni wọ́n fi mú.
Igbó lọ gbowó olówó lọ jalè, kò lọ dálẹ̀. Wa fi sabilillah, àbí yìí tá a fi ṣiṣẹ́ sí ojú ọ̀nà Ọlọ́run lára ẹ̀ lórí èyí tá a ń ṣe yìí, fi sabilillah ni. Bí wọn bá kó owó zaka tó fi dá yìí lẹ̀ káàkiri gbókù iṣẹ́, òfin kọ́ mọ́sálásí, òfin gbẹ́ kànga, òfin tilé kéwú kan lẹ́yìn, òfin tiṣẹ́ Ọlọ́run kan lẹ́yìn. Wàbùnì sẹ̀bíl ẹlẹ́kẹ̀jọ ni onírìn àjò. Gbogbo ìrìn àjò láyé ni mo ń múnira lọ́wọ́. Pléènì ò dín kò dínira ìrìn àjò kú o, kódà ó fẹ́ẹ́ dàbí kún ni. Bí àwọn tó ti wọ pléènì ni ó mọ̀ wọ́ wọn pé ó fẹ́ lọ ṣe fàájì lókè, fàájì kan wà lókè. Ìjọba onírìn àjò tó bá ní tòun bá òun tẹ̀sí rámi òdodo lára rẹ̀, ẹ mọ̀ òun gbọ́ gbé mọ́tò wa, ẹ mọ̀ òun gbọ́ wa gbádá wa, ẹ tì lẹ́yìn. Àwọn ọ̀nà mẹ́jọ yìí là ń yan zaka fún. Zaka ọ̀rọ̀ yẹn ni ẹ má fi ṣeré o. Ọlọ́run ò ní yá fi gbogbo ẹni bá fi zaka ṣeré o. Inú Suratu Tawba ìlérí Ọlọ́run ọba bẹ́ńbẹ́. Kátó adé di àdìsí ẹlẹ́kejì tó ní mo sọ fún yín bá àdìsí méjì la fẹ́ kà. Ọlọ́run sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó, tẹ́ ẹ ní dúkìá, tí zaka tọ́ sínú dúkìá yín, torí ohun tá àti yan zaka ó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn náà. Owó èyí owó jẹ́ orúkọ yóò kẹ́ mọ̀ pé owó ọ̀hún ó sí ẹ̀fà ni, ó náírà ni, ó èrò ni, ó dọ̀là ni, ó pọ́ǹsì ni, ẹ mọ̀ pẹ̀lú orúkọ tí bá ń wọ̀nyí. Lẹ́yìn náà àwọn nǹkan ọ̀sìn, ràkúnmí ìjẹ gbogbo ẹ o, zaka ò sínú ẹdí ẹ o. Ràkúnmí, màálù àti ẹran bí ẹran àgbò, àgùntàn, àwọn ẹran bẹ́ẹ̀, bahimatul an'am ní la Al-Qur'ani pé, àtàwọn dúkìá mi bíi góòlù, àmì èyí tí ó wọlé ń bí yìí náà tá a máa ń sábà ta sí òun ni tówó. Lẹ́yìn náà àwa tá a ní màálù tá a ń sìn, tá a lẹ́ran tá a ń sìn, tí zaka bá yọ ọnú ẹ̀ kò yẹ kẹ́ ẹ mọ́ yọ o. Àwọn àlàyé bá a ti yan zaka gbogbo ẹ̀ náà ti kọjá lórí Sunna TV yìí náà, ẹ̀ ti máa tó gbọ́, àmọ́ kì í tí ì ṣe nù ìpàdé tòní. Ọlọ́run ní walladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wa la yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Àwọn tí ń kó owó jọ, góòlù ni fàdákà, tó lánàá owó góòlù àti fàdákà argent òun ni owó. Wọ́n á ń kójọ síbì kan, wọ́n ná sí ojú ọ̀nà Ọlọ́run, wọn àyàn zaka owó ọ̀rọ̀ yẹn Ọlọ́run nú ẹ̀. Sọ fún wọn pé ìyá ẹlẹ́ta eléro ń ta mí, ń ro mí, jẹ́ tó wà lọ́wọ́ gbé tó wà ńlẹ̀, ń retí wọn níjọ́ ẹ̀san. Ìjọ ta wí yóò máa alayha fi nari jahannam, á kó wọn dànù sínú náà ni. Àwọn yìí láwa sọ di ohun tó ṣe pé yóò di irin gbígbóná. Owó yìí á sọ di irin gbígbóná mọ́ wọn, á fi mọ́ wájú wọn. Ọ̀túnkù wa biha jibahum, níwájú wọn báyìí, wa zuhuruhum, ìhà ọ̀tún wọn, ìhà òsì wọn, wa zuhuruhum, ẹ̀yìn wọn. A máa wí fún yín pé hadha ma kanaztum li anfusikum fadhuqu ma kuntum taknizun. Ohun tí ọmọ wí fún wọn jọ náà nìyẹn. Ẹ̀yin ẹ̀ sínú wọn tẹ́ ẹ bá ti gbọ́ ohun tá à ń wí, torí kò wí bí kí mi náà wà nù wọn. Bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí àmọ́ wí fún yín ni pé wọn ẹ fọwọ́ ra yín kójọ, wọn ẹ fà ló tó yín lọ́wọ́. Ohun tẹ́ ẹ fọ́ra yín kójọ òun ló dínà ní jọ yín yẹn. Ọlọ́run má ṣe tèmi àtẹ̀yìn bẹ́ẹ̀. Àdìsẹ́lẹ̀ kejì òun láti jẹ́rìí àyà yìí. Àdásánà Suwaid ibn Sa'id, àwọn tí wọ́n gba àdìsí yẹn wá kó tó wá dérí Abu Hurairah tó ní òun gbọ́ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé ma min sahibi dhahabin wala fidda la yu'addi minha haqqaha illa idha kana yawm al-qiyamah suffihat lahu sufa'u min nari wa uhmiya alayha fi nari jahannam. Gbogbo olówó góòlù, olówó fàdákà yìí tẹ́ kówó jọ, tẹ́ kó dúkìá jọ, tẹ́ ẹ̀ wá yọ ẹ̀tọ́ Ọlọ́run níbẹ̀, èyí jẹ́ sàrà bútẹ́ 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 tẹ́ ń ṣe o, torí ẹ̀tọ́ Ọlọ́run tó jọ̀rọ̀ yàn níbí zaka ni. Anabi wa Muhammad olùtọ́ba dijọ́ alikiyama, owó yìí Yí padà kọ́dà kójú owó bìyè, owó pépà Láwí, á sọ di irin tá a fẹ́ fi máa jó oyin. Ó ní oyin pàápàá la fẹ́ yí padà, fẹ́ sọ́dà bẹ́ẹ̀ nínú Jahannama. Báyà Kùránì ti kà á tẹ́lẹ̀ bẹ́ẹ̀ la àdìsí pápá kà iwájú yín, ìhà yín ọ̀tún, ìhà òsì, ẹ̀yìn yín láwọn fi náà jó. Iná yìí bá jó wọn títí títí tẹ́ ẹ bá jó parí, á tún dá yín padà sí tuntun. Iná yóò tún bẹ̀rẹ̀, yóò tún máa jó yín títí dídìgbà wo? Fi yawmin kana miqdaruhu khamsina alfa sana. Nígbà tẹ́ wàá dúró ní tẹ́ dìde kò nu sàárè ni o, ìṣirò iṣẹ́ ò tí ì bẹ̀rẹ̀ o. Torí kí ìṣirò iṣẹ́ tó bẹ̀rẹ̀, ẹgbẹ̀rún ọdún ọ̀nà 50, zakat mílíọ̀n níyẹn kẹyìn Ọlọ́run ṣe wá ṣèdájọ́. Ẹ̀wúrú ìyá tẹ̀yìn ti jẹ fún zakat mílíọ̀n, ọdún yòó ló tiẹ̀ ló láyé bàbá ìyá o ti ní 70 ọdún tẹ eré ti di gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ara ò lé wo gbà tó fẹ́ dún ìdúró náà sì wà, ìyá yóò máa jẹ ọ́. Ọlọ́run máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ kó torí kò èmi kọ́ Ọlọ́run ṣe tèmi náà bẹ́ẹ̀. Ẹ̀yin jẹ̀mọ́ náà irú ẹ̀ ò wá fún yín láfi kígbe gbàjarè. Ọlọ́run fi firú èyí kẹ́yìn torí gbà pamọ́ ni, nítorí ìdí ọ̀ràn ni Sunna TV Yorùbá jẹ́ fún yín. Jẹ́ ìgbọ́ tẹ́lẹ̀ ẹ ti ń gbọ́. Iná yìí ni ó wàá jó yín fúngbà yẹn lọ́lọ́run wà lóun fẹ́ ṣèdájọ́ nísìn. Báànù Ọlọ́run bá ní kọ́lọ́run yá fi yín inú kó jáde jẹ́nà lẹ́ẹ̀mọ́ lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ lọ lu ná ní àjábọ̀ yín ó wá dáa bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ tèmi àti tìyín níná o. Nígbà tá a bá gbọ́, tá a bá padà, torí owó mi, owó mi, dúkìá mi, kọ́mọ́tàn kọ́mọ́tàn tẹ̀ ń sáré káàkiri. Ẹ dákun, ẹ gbàgbé ni ìgbé inú owó yìí mẹ́ta nìkan lówó ọmọ ènìyàn, mẹ́ta ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́mọ ẹ̀ ló mọ̀ kígbe owó mi, dúkìá mi, dúkìá mi. Àkọ́kọ́ nínú owó yìí ma akala fa afna. Sẹ́yìn mo ti wà ń jòkó yìí, tẹ́yìn náà wà ń jòkó tẹ́ ń wò mí yẹn, èyí tẹ́ ti jẹ síkùn yín, tẹ́ ti tó ti dìtọ̀, tó ti dìgbọ̀nsẹ̀, tẹ́ ti yọ, òun ní ti yín o. Èyí tó wà nínú yín gan ò tí ì dìde, nítorí láàrin ìṣẹ́jú kan sí kejì nísì nǹkan lè dé kẹ́ ẹ̀ pọ̀ dànù kọ̀tán. Ẹlẹ́kejì, àwọn lẹ́bi sàfà àbùlà, ó bá jẹ́ aṣọ ayé náà ni, aṣọ mi, aṣọ mi o, èyí tó wọ̀ títí títí tó gbó òun ní tiẹ̀. Tó wà lọ́rùn ẹ tí ò tí ì gbó, ó lè dìgbà kókó fẹ́ lòmí, ó lè fa ẹ̀jẹ̀ ẹ lè tẹ̀lẹ̀ lásán kó jóná mọ́ ọ. Ẹlẹ́kẹ̀ẹ́ta, àtọ̀ fàkítánà, àbí tó fáwọn ènìyàn tó sì mọ́kàn kó ń bẹ̀ nítorí tọ́lọ́run ló fi fún wọn. Ẹ̀rí wàá tọ́jú ìyẹn sálì kí àmọ̀ tó fẹ́ lọ bá èyí tó jẹ́ tiẹ̀ nìyẹn. Wọ́n mọ̀ sí wàsálì tó bá ti àtẹ́yìn fàwọ́ ọ̀dà ẹ̀ fẹ́ lọ lásán ni, atẹ́gùn nínú fẹ́ mọ́ fẹ́ lọ. Wọ́n kò lè nurse torí ó filẹ̀ fáwọn ènìyàn lẹ́yìn tí ọba ṣiṣẹ́ ni ó jẹ ìyẹn ọmọ ìyá nínú Islam. Ìpàdé wa tòní lórí asọ́là nàbì wa mọ́ nípa zaka tó wà nù tíra Imam Muslim ni. Ẹ dákun, ẹ zaka kò ní ohun tẹ́ fi máa ṣeré o, òpó ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ bá ṣe oríire ayé yín ni, oríire alìkìyàmà yín ni. Kábàámọ̀ tó dé kábàámọ̀ tí ò ní bá tágbọ́gbọ́gbà ó tọrọ gbọ́ lọ́hùn dá mi padà sáyé fa asọ́dàkọ̀ wa akun mina salihin, kí wọ́n lọ ṣe sàrà, kí n lọ yan zaka owó tí yàn kò ní bá. Ọlọ́run má ṣe tèmi àti tèyín bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe wà ládọ́run mọ̀ọ́tọ̀. Èyí ni ò bá jẹ́ nígbà ṣókí ọ̀rọ̀ nípa zaka léyìí tí Ànábì wa Muhammad sẹ́yìn. Hadith méjì nìkan la kà nínú Sahih Muslim, pọ̀ ló jábúra tábẹ́ nínú tíra yìí, bẹ́ẹ̀ ló wà nínú àwọn tíra míì náà. Ẹ kúkú ń gbọ́, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ gbà, bẹ́ẹ̀ bá gbà kẹ́ tẹ̀lé. Ìyún lẹ fi ń jẹ́ ènìyàn, òun lẹ fi ń jẹ́ mùsùlùmí, òun lẹ fi dórí gbàgbọ́ òdodo. Ọlọ́run kò ṣe yín lórí gbàgbọ́ òdodo. Mo kí àwọn tí wọ́n ná owó tabutabu tẹ́ fi ń wò wáyìí, ṣẹ́ńgì kọ́ o. Ọlọ́run má jẹ́ àṣírí wọn ó tú, má dá wọn dọ́rọ̀ wọn bọ́n láti ìdìbò lọ bá dáàbò bò wọn, kó dáàbò bò ìmánì wọn, kó dáàbò bò àwọn náà, dáàbò bò wọn, kó dáàbò bò àwọn aráalé wọn. Atọrọ fáwọn tí ń lámójútó, tí ń ṣètò yìí, olórí wọn ni Dr. wa Abdulrahim Sani. Bàbá kò ní bàjẹ́, yóò mọ̀ dáa kò ní kò á ní dúró lórí tí bí yóò ti dúró lórí àwọn bàbá, kò ní dúró lórí tí yóò rẹ̀ bí yóò rárá, yóò rọmọ, yóò rán lé, yóò rán àlejò lára yín pẹ̀lú ògbọ́n. Àwọn tẹkinísíyàn wa tí ń ṣiṣẹ́ bí yìí náà, àwọn náà ń ṣiṣẹ́ takuntakun, wọ́n sùn, wọ́n sinmi níbi pé kí wọ́n lè máa fi àwòrán tó dáa ní kí Ọlọ́run sọ, kí lànà bí sọ fi hàn yín. Ọlọ́run bá a tó tiwọn náà ṣe ọlọ́àdìkan ṣe Ọlọ́run. Mo tọrọ gbogbo àwọn Alámòjútó ẹ̀sìn nínú ìlú yìí, Ọlọ́run kó mójútó àwọn náà. Mo tọrọ fáwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí mójútó ẹ̀sìn nínú ìlú yìí, Ọlọ́run bá mójútó àwọn náà. A tọrọ fáwọn ìjọba wa, Ọlọ́run kó kọ́ wọn máa ṣe àánú aráàlú, Ọlọ́run kó fi sínú ọlọ́kàn. Ìdìbò ní bọ̀ yìí, ẹlẹ́sìn ní bọ̀ yìí, abẹ́ ẹni Ọlọ́run mọ́jọ́ dógún o. Ọlọ́run bá wa ṣètò tó da àwọn ẹni rere tí ó ṣàánú aráàlú, tí ó ṣàánú àwọn tí ń ṣe dáadáa nínú ìlú, àwọn ni ó fi síbẹ̀, àwọn ni kí kó fi ṣètò fún wa. Ọlọ́run àti kẹrìṣọ́ Ọlọ́run. Atọ́rọ́ fáwọn tí wọ́n ṣe wàhálà mọ̀lẹ́yìn tiwa náà tí wọ́n kù láyé, ṣàlékún àlàáfíà fún wọn, ìgbésí wọn, ìkẹyìn ayé wọn, Ọlọ́run jẹ́ ó dáa. Wọn tí wọ́n ti lọ bá ṣàlìjánà láàbọ̀ wọn, Ọlọ́run àti kẹrìṣọ́ Ọlọ́run. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر،